Rọra máa lọ bẹ́ẹ̀. Ṣe ṣe.
Ah, ọmọ. Breakfast right here in London.
Breakfast ni, breakfast ló ń pè lè. Breakfast òun ló ń pè lè. A kò ṣe aláre ṣe breakfast. Tí a fi máa jáde lọ báyìí. A rẹ̀ busy. Àbẹ́ ẹ̀gbọ́n mi.
Yeah.
A busy. Kò sí time láàárọ̀ yìí.
No time.
There's no time, there's no time.
No time to play. Time to go get organized.
No time to play. Gbogbo nǹkan ló lásìkò. Gbogbo ẹ̀ ló ní àsìkò pátápátá. Kí ló tí wọ́n rotate? Gbọ́dọ̀ rotate now. Ẹ̀yà ká ṣe báyìí. Àìtúnyà.
Breakfast with Koiki Media.
Yeah. So ẹ kọ́ra máa lọ, ẹ máa jẹun lọ, máa join ní nísìnyí, máa jẹ lọ, máa jẹ tiyín lọ.
Tiwa
Máa jẹ tiyín lọ.
Ọmọ ilé wọn ń pè ní
Ń ṣe mẹ̀dẹ̀mẹ̀dẹ̀.
Ah, lẹ́nu mẹ́jọ ṣe méje mọ́ mẹ́jọ.
Ń jẹ Mẹ̀dẹ̀mẹ̀dẹ̀.
Seven seven heart, seven life.
Ẹlẹ́mìí méje. Ẹ̀yin ẹ̀ ló ń pè ní ẹlẹ́mìí méje. Ẹlẹ́mìí méje lẹ́yìn yẹn. Ẹlẹ́mìí méje ni.
Koiki Media life, easy dollar in the building.
Ẹlẹ́mìí méje ni.
Wow. Ọlọ́run jẹ́ aṣọ́rere.
Àṣẹ Èdùmàrè.
Alright.
Máa lọ bẹ́ẹ̀. Ẹ náà máa darapọ̀ mọ́ yín nísìnyí ká a ó sáré jẹun ká tó máa lọ. Ìrìnàjò pọ̀, ìrìnàjò pọ̀ lẹ́nu àní time.
No time to go. No time to wait.
Àní time. You know.
You gotta go. You on the go.
You gotta be on the go. You gotta be on the move.
Nope.
A gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Kò sí àsìkò ṣeré ní Moscow.
No.
Iṣẹ́ ló ń ṣe nílùú òyìnbó.
Ah.
Kò dẹ̀ sótútù tó mú, o gbọ́dọ̀ wà nígboro.
You know what I'm saying? Regardless of weather.
Regardless of whatever.
Ó láti wọ gbòòrò lọ You know what I'm saying?
O gbọ́dọ̀ wọ gbòòrò ní o. O gbọ́dọ̀ wọ gbòòrò ní o.
You go make it happen.
O gbọ́dọ̀ wọ ìgboro.
Ó bá make it happen. Kò lè tètè
Wọ́n á wọ gbòòrò, ìgboro ló máa wọ̀.
Gbà.
So, because you gotta make it happen. You gotta make it happen.
Koiki Media. Ah, tí ò ní bàjẹ́, brother ọmọ.
A máa play àwọn asẹ́ Ìgbòho kéékèèké kan. Àwọn birthday Ìgbòho ṣá.
Wo Ọmọ kí Koiki o. London.
London ló ń pè bí.
Koiki.
London ló ń pè bí.
Ẹ̀wọ̀n máa ń tẹ̀síwájú lójú yẹn for real ni o.
Confirm. Ó confirm ni o, ilé ò ṣe fake o.
No, no be fake.
Ilé ò be fake o.
Ẹ ń tẹ̀síwájú lójú máa ní sùúrù náà aláyé. Ah, ó for real ni.
This one no be
This is Koiki Media Live. Having breakfast with Easy. Azeez Gbadejere live. Bẹ́ẹ̀ni. Gbowó ìta ọmọ ọlọ́yin gún. Ẹ́ dandan mi. Ààrẹ gbogbo ọmọ Oòduà. Ó ti tún dóde. Dundundundundundundun. Having breakfast with my bro, Koiki Media, live, right here in London. Ah. Ọlọ́run gbangba ni. Gbangba santa. Dun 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 dun. Ah, Ọlọ́run pé máa ń jẹlé. Ìgbádùn ìyá
Àbí amọ́dẹ mọ́jà ní gbogbo
Ẹgbẹ́ agbẹ́dẹ máa já.
Ẹ̀gbọ́n.
Ẹni tí yóò ní bàjẹ́. Thank you for the accommodation. Thank you for the accommodation once again. Ẹ̀gbọ́n ọmọdé máa já ẹ ṣeré bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n tó dá mọ̀. My brother, one love. Support Mushin Lounge. Ẹ̀yin ọmọ London everywhere ẹ bá wà. Support your brother. Mushin Lounge. Kó lọ. Mo wà ládùúgbò àgbà bẹ́ẹ̀.
Eh? I say shout out to my people in Miami. Shout out to my daughter, First Lady Khadija Mbolowa, where you at? I say shout out to my grandbaby, Royal. Yàyẹ grandbaby ti wọlé o, ẹ̀kọ́ ń fojú wọlé yìí ni o. Àgbà ti dé, Ọlọ́run bá ń gbọ́. Akọ̀ǹtà láti maintain ni. Ó ti èjì tí ó ti lọ, ó ti lọ, ó ti ń gún. Ọlọ́run já aṣọ oríire jù. But we thank God for life.
Akọni ọmọ.
Thank God for life. Ayé wà láyé.
Ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ. Yé. Mo ti gbàgbéra lọ, ọmọ Adéyẹmọ.
Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà.
Ah, eruku tó ń peruku.
Ẹkùn federal government, ẹkùn àwọn Haúsá, ẹkùn Fúlàní.
Ẹkùn ẹkùnlẹ̀ Fúlàní all day every day. Ah, eré kíni ajá ń bẹ́kùn ṣe. Gbowó ọmọ aládégún. Arógun yọ̀. Ah, abẹ́rẹ́ mẹ́ta àgbáyé.
Bẹ́ẹ̀ni,
Èèyàn mi àní tí ò ní bàjẹ́ ò ní kún kékeré.
àṣẹ Èdùmàrè.
Ah, èèyàn ní pé stop killing my people. Ẹ tún hate ẹ̀.
Ẹ tún hate ẹ̀, kí ló ṣe?
Ah, tí yín Ọlọ́run
Kí ni Ìgbòho ṣe?
ẹ má ẹ fìyàn lẹ ọ, ẹ má ṣe yẹn o. Ah, save ọ̀tá ọ̀dọ̀ wa nìyẹn. Òun làwa mọ̀, òun dẹ̀ làwa gbà fún. Tẹ̀bá máa bínú ẹ̀ sọ good. Hate him or love him. Eh? Ìgbòho ṣàdí hero. Ah, ọlọ́jọ́bí, happy birthday to you. Dun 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 dun. Koiki Media live.
Confirm.
Ah, right here in London.
Are you sure you are the real?
Ah, yìí ni o, ẹ wo, ṣẹ́jí rí eléyìí ò ń ṣe ghost o.
Really ni o. Eléyìí ṣe Buhari o. Kò wọ mask o.
No, kò ní face mask, no face mask.
No face mask o. Eléyìí ṣe fake o. Eléyìí ṣe fake Buhari o.
Ẹ for real ni nothing.
Ẹ kò ń ṣe fake.
Ọmọ Yorùbá eléyìí, skin Yorùbá. Don bastard gbogbo wọn.
Kò ní bàjẹ́ fún Amọ́dẹ́májà. Èèyàn ńlá.
Ọlọ́run, ẹ̀gbọ́n tó dá mọ̀. Ẹ̀gbọ́n yẹn ní kò sí nǹkan kan kò lè ṣe, kò sí ẹni tó lè tí ìlú ẹ̀ ṣe lè dá mọ́. Ẹ̀gbọ́n yẹn ní Nàìjíríà tó ti bàjẹ́.
Nàìjíríà tó ti tán.
Olówó kan láàrin alówó àwọn kinní kan, àwọn báwọn yẹn pọ̀wé yẹn náà.
The end of Nigeria láwa yìí. Olówó
Olówó kan láàrin àwọn olójì, gbogbo wọn olójì ní gbogbo wọn náà.
one bastard.
Ẹni owó ẹ̀ lè ṣe the right thing.
Olówó tó kò lè dá jáde fún rẹ̀.
You scared. You need the security.
A máa gbé security káàkiri.
Why?
Ọlọ́pàá mélòó ló ti ń tẹ̀lé lágbàdo yìí dé lánàá?
Àwọn èmi pẹ̀lú Ọlọ́run.
Ẹjọ́ pé sójà ò tẹ̀lé yín.
Wọ́n máa ń sójà, wọ́n máa ní kò sí anybody mo ní ìdígbò àìdí kankan. Ilé òyìnbó la wà.
Ifágbémilékè ń kí ẹ. Ifágbémilékè ń kí ẹ.
Ìfàgbémilékè kọ́sẹ́ ẹni sí I'm in London.
London ló wà. Easy dollar.
Life in London, easy dollar, straight up from Miami. Èmi náà lélẹ̀ kò pé méjì.
Ẹ jẹ́ wọn á fún yín ní kí n fún yín níbi ṣe máa ń wo screen yẹn lẹ́gbẹ̀ẹ́. Tí máa ní mò ń rí comment lórí ṣé ó ẹjọ́ pé 65 ni.
Mi ọmọ ẹ ju 65 lọ.
Ẹjọ́ kò ju 65 lọ. Ìyàwó mi ní 65 ni.
65 gangan ni. 65 ni, 65 ni.
65 ni ẹ ti rí size ẹ̀.
Tó dúró tán.
Ibẹ̀ láti máa wo comment.
You know.
A kí gbogbo ọmọ Yorùbá.
A kí gbogbo ọmọ Yorùbá ní everywhere in the world.
Àwa tí ń jẹ breakfast. Fún Wa TV ni máa kí àwọn ilé dúró fún Ìgbòho.
Tani?
Fún Wa TV.
Fún Wa TV.
Ẹ nílẹ̀ ilẹ̀ Yorùbá àwọn yẹn dúró pa.
Fún Wa TV, I say shout out to you.
Ó dúró, ó dúró. Èèyàn ni.
Ẹ ṣé gan. Ẹ kú dúró tì.
Èèyàn ni, èèyàn ti gbowó ṣà.
Ẹ kú dúró tì.
Àwọn ti gbowó ṣà nìyẹn. Àwọn yẹn ò play, they no dey play.
Yé Ọlọ́run Àdìsá.
Yéé. Hey, Àdìsá.
Nigerian government, ẹ jọ̀ọ́, ẹ ṣe the right thing fún àwọn mẹ̀kúnnù náà, Ọlọ́run.
Ebi ń pa àwọn èèyàn náà.
Bàbá Tinubu, wàhálà wàhálà irọ́ ọ̀dà.
Tinubu, kí ló ń ṣẹlẹ̀ náà? Àwọn èèyàn ló ń jẹjẹ.
Àwọn ọmọ yín àwọn ọmọ yín àwà lórí ẹ̀ lẹ́yìn odi, àdé rí nǹkan tó ń lọ.
Ẹyin, bread.
Àrí bó ṣe ń lọ, a ní à irọ́. Àwọn ọmọ ti jáde, wọ́n ti jáde sí wọn, wọ́n ti ní pé báyìí ló ṣe jẹ́ kó rí. Eré yìí náà tún ìlú ṣe náà. Ṣé ká tún máa bẹ̀rẹ̀ láti máa wá sí ilé bàbá wa ń sìn ni? Irọ́ kò lè hápùn o. Ọmọ Ìjẹ̀bú lèmi.
Ọmọ Ìjẹ̀bú ló confirm.
Confam, ọmọ Ìjẹ̀bú confam, ọmọ. Ìmọ̀ òṣè ìmọ̀ wàá gbé jà báyìí o, àkànṣọ the right thing o, àwọn láti sọ̀rọ̀. Òye yín.
Ìjọba Adésínà ní màá kí ẹ.
Bishop Adesina, ṣe ẹni brother, shout out to you, God bless you.
Ìfagbémilékè ní welcome to London. Tó bá má máa wo bẹ̀yẹn yẹn kéré, máa wẹ̀ ẹgbẹ́ lọ́hùn.
Yẹ yẹn tó tóbi.
Ìyẹn yẹn tóbi yẹn.
Ọmọ Bọ́lájí. Tani yẹn?
Wàá máa rí wọn bẹ̀.
Ok. Gbogbo yẹ.
Ìjọba Adésínà ní wòtòwòtò.
Ifágbémilékè, thank you.
Bàbá bòbóyè ní ọ̀nkúdebù ókútì.
Ọ̀kútébù ní.
Ọ̀nkútébù.
Ọ̀párọ̀. Ọ̀párọ̀. Ọ̀párọ̀.
Fúlàní máa jẹ́ ká rí ṣùdẹ ní Nàìjíríà mọ́ báyìí.
Nbo báwo ló ṣe máa dóko?
Ẹ́
Báwo ló máa dóko? Àyìn pé tó bá lọ sóko, ó ti wá tó ṣe ń dóko, wọ́n ti ready láti mú kidnap anybody. Ẹ̀jẹ̀ ni pé kò sóúnjẹ mọ́, ìrọ̀ kò lè rí bẹ́ẹ̀. Ìgbòho ìta yín pé ẹjọ́ ẹ tún nílẹ̀ kí tẹ̀lé flush wọn kúrò ẹni rọ́ kí lẹ̀ ń ta sí àwọn ẹ̀yìn bíbù yìí. Ṣé kò máa pa wá lọ ni?
Wọ́n ń kí àwọn ọmọ bàbá dókò lọ́wọ́ wọn ní bàbá Dámì.
Ìgbòho ìjà.
Wọ́n ń kí àwọn ọmọ lọ́wọ́.
Àwọn olè jì.
Wọ́n farabalẹ̀ ṣe lè ní. Màmá ń ké.
Yes, ma'am.
Wọ́n rò pọ̀ máa fi ìbànújẹ́ sínú ilé Ìgbòho.
Láyé ọ̀ tó bẹ́ẹ̀.
Ọ̀wá tó bẹ́ẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀.
Ọ̀ tó bẹ́ẹ̀. Ọ̀ tó bẹ́ẹ̀. Àti shout out to all Igboho wives. Ẹ kú dúró tì lórí Igboho. Ẹ kú dúró tì. Thank you very much for standing behind him. You show the real wives. Ẹ̀yin gangan náà ń pè ní real wives. Ah, ẹ dúró tán.
Ẹ ká wá mẹ́lẹ̀.
Ẹ dúró tán.
A ní pẹ́ ìrìn àjò wa pọ̀. Ìrìn àjò pọ̀. Ẹni tó báyìí tí kì í Ìgbòho láàárọ̀ kò dáa rárá.
Shout out to all Igboho sons and daughters. Ah, Ronaldo, Ronaldo. Ah,
Àkọ́bí náà ti forílẹ̀ fún Ìgbòho wàláì.
Ah.
Ẹ jẹ́ n lọ wá fídíò, ẹ jẹ́ n sáré lọ wá.
Ìgbòho Ṣàmọ́ládégún, I love you, man. Ọlọ́run bá ń gbọ́ love lèmi gbé wá fún ẹ o, nítorí ẹ̀ lèmi ṣe fò wá o.
Ìgbòho ṣà.
I came and give you love because what you show for Yoruba people. Ah, mi rẹ tó ṣe irú ẹ̀ rí.
Kábíyèsí ẹ̀.
Wàláì.
Ìgbòho ṣà.
Ìgbòho ṣà. For real, confam lèmi sọ yìí o.
Ìgbòho fún rẹ̀.
Ah.
Ó dúró. Ó lóun ò lọ bí kankan sẹ́ẹ̀. Ó níbi táwọn Yorùbá bá ń lọ lòun lọ. Ó yá, ẹ jẹ́ á gbọ́ àkọ́bí, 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 àkọ́bí.
Bẹ́ẹ̀ ní Yorùbá.
Ó yá, gbóhùn sókè. Wàá tún gbọ́ tùǹgbà nísìn. Ó yá. Yé. Yé. Yé.
Ah.
Yé.
All day.
Bàbá mi John Ogundele máa pè yín, wọ́n ní máa kí ẹ easy. Àwọn náà wọ́n ti gbé ní UK rí kó tó padà sí Nàìjíríà.
Sir John. Sir John, good morning to you. Thank you very much.
Ìyá mi Stella Sódẹ̀yìndé wọ́n ní máa kí ẹ.
Mrs. Sola Soyedi, good morning to you. Ah, alright. Eré náà ń pè ní go on song.
Go on song.
Completo. Ọ̀rin ó complete.
Gbogbo nǹkan ló wà nínú ẹ̀yìn yẹn.
Everything.
Everything. Ó pé edé.
Èdè
Ìyá wa máa dán lójú.
Ah, Adam, tí yóò ní bàjẹ́ o. Ẹ kú tọ́jú brọ́dà mi. Alright. Koiki Media Live.
Ẹ oúnjẹ gbẹ bàbá wọn.
Easy dollar in the building. Mọ̀ sí mo ti jí o, mo ti wá ká Koiki mọ́lé. Mo ti jẹ breakfast mọ́. Àṣẹ ayẹyẹ ráyé London. Ah, ẹ̀yin ti London ẹ káàárọ̀ o. Àlá èmi bọ̀ wíwé rí London òtútù yẹn. Sunshine State lèmi ti wá.
Jẹ́ kó tuntun yẹn pọ̀ díẹ̀.
Àwọn ọmọ wọn wá ní pé ó kàn ránṣẹ́ náà ní bọ̀ èmi ò láìpẹ́ òtútù. Mo ti wá òórùn máa ń mú ń bẹ̀ ní but hurricane ti fẹ́ lọ ṣàyè yìí. Ó ti ń fẹ́ lọ gbogbo bẹ̀rẹ̀ ń sìn kọ́ ló máa ṣọ́ ọ ní o. Akọni ènìyàn, ah, Ọlọ́run. Ìgbòho ṣá, happy birthday, brother.
Many more to come.
Máa pè bàbá yẹn, mo ti rí nọ́mbà yẹn. Ọmọ mo parí.
Irọ́.
Iṣu méjìlá jọ mú náà.
Ẹ wọ́n ń lọ.
Èmi ti parí méjèèjì, ẹ̀yin ò ti parí ẹyọ kan.
Ọmọ ní vacation. Kò sí rushing.
Ẹ ti wà too excited.
Njọ too much, man. I'm in London.
Èmi ti parí tèmi o, iṣẹ́ ò parí tiẹ̀ o. Èmi ni mo wí nù. Ah, grandma ni máa kí Awóníyì. Àwọn dúró tán.
Ìdáwó ní.
Kò sí bó ṣe lè tutù tó, àwọn máa wá wádìí.
Ẹ káàárọ̀ mà.
Wọ́n náwó, wọ́n nára.
Ẹ̀kú náwó mà. Ẹ̀kú náwó mà. Thank you very much for your support. Kò ní tán bẹ́ẹ̀ mà. Ti ń pè wọ́n.
Ọ̀ ẹ̀ báyìí máa kọ́ ẹ́ ń pè ní wọ́n á ń dìsọ́ọ̀bù.
Ah, just having a little breakfast with my little brother.
Àwọn òfìkíní máa kí ẹ, àwọn ilé dúró tán. Wọ́n nígbà tí Ìgbòho bá ti ready, èèyàn mẹ́ta làwọn máa fún, àwọn tó kù àwọn máa ṣe wá wà nínú ìlú.
Kò rí
Pé èèyàn mẹ́ta làwọn kọ̀ máa ní kó máa tẹ̀lé lọ.
Ọkọ̀ máa tẹ̀lé lọ nínú ọwà.
Àwọn tó kù nínú ìlú wọn máa dúró sí ẹni tó máa ṣẹlẹ̀ nínú ìlú yẹn àmọ́ àwọn òfìkí nìyẹn.
Lóyè ayé yín, àjọ fún yín o, kò tí ì lè tó ẹ abọ́ pé wọ́n sórí round table ń sìn. Ẹ pè wọ́n sórí round table, ẹ bá wọn sọ̀rọ̀.
Ó tí ṣẹyẹn tẹ́lẹ̀ mo máa rògbò ti dé ni.
Kò nídìí ìjà. Kí Haúsá máa lọ, kí Biafra máa lọ, kí Yorùbá máa lọ.
Maize gold ní máa kí yín.
Ẹ má dá àwọn tí diaspora ń gbádùn o, ẹ má dá wọn lóhùn o.
Wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì.
Wọ́n ń jẹ tọ̀tọ̀, wọ́n ń gbádùn all day, no stress.
Wọ́n ń jẹ tọ̀ìtọ̀ì. No stress.
Ọlọ́run irọ́ ọ̀dà.
Ẹ máa fi lè máa fi pètè ni. Máa fi èdè ẹ máa fi pètè.
O need the millions go láti wà before kó tó wà all right. You don't need no million, you know.
Ó kàn rọra nídìí díẹ̀ ni. Ṣéǹjì kékeré ló nílò owó tó pọ̀.
You go need a little something to maintain.
Àwọn Koiki Media ní máa kí ẹ Sodiq ní gbogbo Ogun State. Àwọn ló di Ogun State yẹn mú.
Sodiq gbogbo Ogun State, àṣeré ọmọ area gbáyìí, àṣeré dìlú mú, kò sí problem.
Àwọn ló di mú. Ọmọ area.
A bá ń bọ̀, àwa ń bọ̀. Ẹ̀yin ló wá gbéjà wá, àwa máa wọlé wá. A máa já, a máa jókòó ń bẹ̀, a máa wo nǹkan tó ń wọ̀ sọ. Ẹ lè lé wá ń lu mi náà.
Kò possible.
Bàbá mi nílẹ̀ ń bẹ̀, what are you talking about?
Kò possible.
Ọmọ Jẹ̀bú, ọmọ Jẹ̀bú ni bàbá mi àti ọmọ Jẹ̀bú ni màmá mi, confam. Ẹ á fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ wa, where that happen ẹ̀?
Kò possible.
No man, it ain't gonna happen.
Kò possible.
Ọmọ Yorùbá ni mí, but you understand, báṣà ṣe ń fò náà ni, you know.
Ẹ ti fi díẹ̀ sí juice.
Mú wa pa, mú wa pa. So ká máa dúpẹ́ fọ́lọ́run, ká máa dúpẹ́ fọ́lọ́run ni, in any situation. Ẹ jẹ́ ká náà, kẹ́kẹ́ everybody live a good life. At least ẹ fún one basic thing of life. Ẹ ṣọ̀nà yẹn now. For the past 30 years, táwa ti wà ń bẹ̀, tá ti lọ school gbogbo ẹ, níta tó ti improve, ó kàn ó tún wálẹ̀ sí, kò wá ṣẹlẹ̀ now. Ìlú yẹn làá dàgbà sí now. I'm talking about from the 70s ni o. Ń ṣe 70 something àti ń bá wọn fà bọ̀. Àlọ́ dẹ̀ sọ pé ó yá, gbéra, mo dẹ̀ gbéra, bàbá ní gbéra, gbéra dẹ̀ ní. So àlẹ́ ti gbéra long time ago. Àti bímọ. Ẹ calculate ẹ̀ now, ẹ jọ. For the past 50 something years, àti struggle bọ̀. Alive. Gbọ́dọ̀ Ọlọ́run fún wa ṣe, Ọlọ́run fún gbogbo wa ṣe o. Ìgbòho Ṣàmọ́ Aládìkún, happy birthday to you, brother. Tí ò ní bàjẹ́. Ìgbòho ṣà, ẹ̀gbọ́n kan tó sọ ni, ó ní nǹkan mẹ́wàá tí bàbá òun ní. Ó ṣàyí ẹ, bá mi send ẹ to the sender.
Gbowó ṣà.
Wọn ò ní kúre.
Ìgbòho ṣà.
Ìgbòho tọ̀dọ̀ mi, I love you, man. Love all day. Ẹni bá ń bínú ẹ, wàhálà tí wọ́n nìyẹn.
Ọmọ ọlọ́jọ́ wàhálà tí wọ́n níyàn kan wà. Níyàn kan wà, ẹni tó bá ń bínú ẹ kọ̀ bínú kú dànù ni.
Ẹ máa lọ bínú kú ni. I man say looking out for the security of the people. Ẹ tún bínú ẹ.
Àníyàn ń jẹ wá.
Looking out for the security of the people.
Ìlú ò ní security.
Government ò lè ṣe. Governors ò lè ṣe.
Ẹ gbọ́ the last one jàre, àwọn máa tẹ̀síwájú.
The only nigga tó ta ní the firefighter ta ní ó tún ní pé sẹ̀wọ̀n ò nídìí iṣu pé òun máa jáde tán, ẹ tún bínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rọ bọ́sẹ̀gbẹ́ ni o, aláì. Mo ní òun bẹ̀ yẹn náà, èmi náà ní àlẹ́bí níbẹ̀ yẹn náà, mo ní àwọn èèyàn ní Nàìjíríà bẹ̀ yẹn náà. Ṣé kó wá pa wọ́n tán ni ká tó wá jáde? Irọ́, àwa máa sọ̀rọ̀. Yóò sọ létí we got.
Àwa ò lo weapon. Ọ̀rọ̀ yìí ni weapon wa. We have to talk. If you don't talk, people don't know what's happening. You understand? Well, aṣọ wa ni. Easy Dollar in Miami. I mean, from Miami, in London, live, direct. Gbangba Santa. Huh?
Yeah. Gbangba ṣáńtà.
Ọmọ bọ́kẹ̀tì ẹ dúró tán.
Ẹ́
Orí bọ́kẹ̀tì ẹ nì.
Ah, oh, Miami ni.
Miami representing.
Representing Miami ló ń pè.
Ẹgbẹ́ Miami representing MIA 305 all day.
Miami ló ń pè bíbà. Miami ló ń pè bíbà.
Say shout out to my Miami people, all my friends in Miami. Shout out to all y'all.
Àwọn ń tẹ̀síwájú láìpẹ́ yìí.
Dun, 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 dun.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láàárọ̀ yìí.
Yeah, you gotta keep it going.
Keep going. Sẹ́yìn yẹn wá ibi tá a máa fi sílẹ̀, so a tún máa pàdé ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Are you you know?
A kí bàbá Olóyè Ìgbòho fún birthday wọn. A kí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko. Níbi tí a ti ń dágbére pé àdágbére fúkú, àdágbére fáìsàn.
Bẹ́ẹ̀ni.
A tún padà bọ̀. Mo kí bàbá wa yàwá bíi Fagbamila. Wọ́n ní, "Morning, ọmọ Swiney. I send you £50 this morning, 25 for my fleas and 25 for you." Yes, ẹ máa collect ẹ níjọ́ Saturday. Mo rí message yẹn, so mo ti rí message yín, mo rí message yín, so ẹ jẹ́ kí n kọ́ra kọ sílẹ̀ bẹ́ẹ̀ yẹn kí n tó lọ.
Ah, ọmọ.
Yeah, so ẹ bá mi send the size yẹn, ẹ bá mi send the size yẹn lórí WhatsApp so that ẹ máa lè collect ẹ sílẹ̀. Mo ti rí message yín láàárọ̀ yìí, so ẹ ṣé gan ni. Ẹ make sure pé ẹ bá mi send the size yẹn, tẹ bá dẹ̀ lè fi sínú comment section kí tó jáde nísìn, so kí n lè kọ sílẹ̀. Torí pé kí ni iṣẹ́ ló ń tẹ̀síwájú, àwa ń lọ báyìí nísìn. Èmi àti Easy, iṣẹ́ pọ̀ tí àwọn committee gbélé wa lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti ń dé, ẹ máa jẹ́ ká mọ̀ pé ti wọ London so that kí a lè kí yín dáadáa. But very soon, this time tomorrow,
Yeah. Ah, ọmọ.
gbogbo a máa rọ́kìtì kẹ̀tẹ̀, a máa rọ́kìtì.
Yeah. Ẹ̀yin ti London.
So mọ́mí mi, ẹ bá mi send the size yín sórí WhatsApp, ẹ bá mi send.
Ẹ jáde o, ẹ jáde, kò sí nǹkan.
So àwa bẹ̀ gbogbo ọmọ Yorùbá tó wà ní UK, PM àwọn Biafra, bàbá àgbàlagbà olóyè ní kí n pè lánàá pé Simon Ekpa, kí ló ṣẹlẹ̀?
Ẹ jáde wá. Yes. Yeah. Yeah. Okay. Yeah. Uh-huh.
A ní alliance. Alliance wa ni pé a fi ń ṣe nǹkan ní London, but lórí timeline ní ààrí àwọn èèyàn máa rò pé alliance wa ti break.
Yes. Uh-huh. Yeah.
Mo wá send message sí prime minister. Ẹ mo ní nọ́mbà prime minister lọ́wọ́.
Okay, yeah.
Ẹ mo ní lọ́wọ́, mo ní lọ́wọ́, ẹ mo ní.
Definitely. Yeah, of course, of course, of course, of course.
Mo wá pe prime minister pé, "Prime minister."
Go down.
Ó dà kódà nígbà tí mo ju flyer yẹn sí orí WhatsApp ẹ̀, nígbà tí màá fi lọ sórí Twitter, ó ti gbé síbẹ̀.
Eh. Yeah.
So ẹ bá ń kí Simon Ekpa.
Simon Ekpa. Simon Ekpa pẹ̀lú gbogbo itú tó bá ń pa, ò ní ṣe tán.
Àmín.
I give it up to you, brother. Thank you for your support, for the support of your freedom of your people.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè, àdúpẹ́.
Thank you very much, man. Simon Ekpa, àwọn èdè tí mo gbà mí náà bá àwọn Igbo gbé correct, correct. Wọ́n máa wọ́n wò mí right now. Wọ́n bá rí mi.
Okay, size 18, size 18 ni ẹ máa jẹ́.
You know, Simon, nígbà yẹn wọ́n ní Kedu kọ́ I understand, but thank you very much, Mr.
Ṣé large ni ẹ mọ́ mi àbí double àbí XL? Wọ́n rà pé XL ni ẹ máa jẹ́. Ẹ jẹ́ n ṣáà kọ sí àwọn list tó wà lọ́wọ́ mi bí báyìí.
Simon Ekpa. I really appreciate that.
So ṣé XL ni ẹ máa jẹ́?
Bó ṣe wà ní I need
Size 18, rà pé XL ni ẹ máa jẹ́.
alliance náà ń pè.
Alliance ló ń pè, nothing more than that.
Nothing more than that.
Gbogbo wa máa ṣe tira wa lọ́tọ̀ọ̀tọ̀ ni, but alliance ló ń pè.
No. Àwọn náà fẹ́ dá dúró.
Fagbamila.
Ṣé ìjà ni?
Ìjà kọ́ náà.
Ẹ̀jẹ̀ kí ló come on, man.
Àtẹ àwọn ọ̀tẹ̀ like ìjà, like ìjà rárá.
Ah, no. Wọ́n náà fẹ́ dá dúró.
Ọmọ Yorùbá kì í jà.
Àwọn Haúsá náà ti gbóhùn sókè couple of weeks ago kọ́ ni bàbá yẹn ní pé kó bá máa lọ pé gbogbo ìṣọ́ṣọ́ yìí tẹ̀ ń kóbọ̀ àti kí ló ń pè náà, ṣé kí lórúkọ ìkejì yẹn, restructuring ní
Ó ní kólúkálukú máa lọ, ó ní kólúkálukú máa lọ, ó ní kólúkálukú máa lọ. So àtẹ̀fẹ́ mọ̀ kò sí tó kàn wá.
whatever, whatever, regional, gbogbo ẹ̀ àfẹ́ náà is self determination is what we want.
Whatever sí region sí tó kàn wá. Self determination la fẹ́, kólúkálukú máa lọ. Àfi dá dúró, àfi ní independent country tiwa.
That's it. Ló ń jẹ́ bí yeah.
Torí easy easy, ṣé kí n bẹ́ speaker díẹ̀?
No.
Nígbà tó ń bọ̀ lánàá, pálí yẹn wọ̀ dẹ́ dúró náà. Pálí kan tó ń gbé bọ̀, pálí yẹn blue lásán ni, ká má sọ mí, blue ni.
Come on, man. Yeah. Blue ni. Ọlọ́ba gbọ́ mi mọ̀ pé technology change mi kò máa rà pé máa pàdé èèyàn kò máa rà bí whoever.
Easy bá. So nígbà tẹ dé, ẹ ṣàlàyé fáwọn àwọn tó mọ bí ó ṣe ń lọ.
Ok, bóyá ń lọ lélẹ̀, ẹ gbọ́, ẹ má yẹ kó dẹ́rù báyìí. Tó bá ti gba visa ẹ ló ń lọ́rùn yẹn, wherever tó gba visa, tó bá ń wọlé bọ̀ ní United Kingdom, eléyìí confirm ni. Gbé pálí ẹ sábẹ́ iná. Ìwọ pẹ̀lú àwọn ìṣèwọ́ ló ní gbé sábẹ́ iná. Ẹ ṣe kí ni dúró couple of seconds.
Àṣe kíni, ó dẹ̀ máa ṣe kíni pín ṣe lẹ ọmọ wa ní welcome.
Welcome.
Enjoy your stay.
So ṣé parí Ṣé parí tẹ fi sí yẹn?
Hello. Technology.
Ṣé pálí yẹn ló
Pálí yẹn ló identify pé easy dollar real.
Real.
Pé ọmọ Yankee confirmer. Ah, ìwọ ló fẹ́ sọ pé o fẹ́ fò wá sí London, já mọ̀ bóyá ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Kó má lọ jẹ́ pé lómi.
Má lọ jẹ́ lómi.
So that is pé identity.
Security Identity yẹn, ó fẹ́ mọ ẹni tó ń wọlé bọ̀ nílùú wọn.
Wọ́n fẹ́ jẹ́ kí terrorist àti anybody, pedophile, criminal
Anybody, no, they know who is coming. Ah, ṣé anything wrong, wọ́n mọ̀ pé easy ń bọ̀. Ok, ṣé wọ́n ní easy àbí Aziz, whatever.
Oya.
Ti bọ̀ náà.
Ti pálí yẹn bọ̀
Àní wọ́n tún pẹ̀tù ọtún ní kò máa ó lẹ̀ ní o.
Ó máa hold ẹ̀.
Ẹ ọ sọ ń bẹ̀.
Oya, hold it, hold down. Ó wá lọ kí ó tó rọrọrọ.
O lè gba géètì jáde, ó ti géètì.
Ṣé pé géètì yẹn ò ṣí?
Ó ń bọ̀, ó láti tọ́ green.
Ó gbọ́dọ̀ tán green. Àwa wá ní bọ́dà ní gbogbo ilẹ̀ Yorùbá.
Everybody wá wọlé.
Àwa mi tó ń wọlé.
Àwọn ẹni tó ń wọlé.
Wọ́n wá ní wọ́n jí ẹran gbé. Àwa ń béèrè pé ta ló jí ẹran gbé.
Ta ló jẹ́ran gbé? Báwa ṣe máa mọ̀?
Nígbà tá àmẹ́ni tó wọlé, àdẹ̀mọ̀.